Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà tún ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ apá kejì ọ̀rọ̀ ẹni re tó lọ, Prophetess Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. Òun ni mo fẹ́ play fún wa yìí o, tí mo fẹ́ ká gbọ́. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ kan tẹ́wé tí mo gbé sórí platform mi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé mo rí comment gbogbo yín pátápátá, mo dẹ̀ máa ṣe nǹkan tẹ́ ní kí n ṣe. Mo rí comment gbogbo ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá ní abẹ́ fídíò yẹn tí ẹ̀ ń kọ síbẹ̀ pé "Lady K, we want justice", kí àwọn ọmọ wòlíì Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run kọ́ má bá ṣe kíni, kọ́ má bá kó sọ́wọ́. Ẹni pé ká call out fún woman rights, kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ ìdílé wọn. A lot of comments ni mo rí. Mo dẹ̀ wá farabalẹ̀, mo jókòó, mo wo comment gbogbo yín pátápátá. Mo rí wípé bínú mi ṣe rí nínú gbogbo ẹ̀yin tẹ́ wo program yẹn, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ nínú yín ṣe rí. Mo wá gbà ní àdúrà pé ní agbára Ọlọ́run, wọn ò ní pèpè ìbànújẹ́ lé ẹnikẹ́ni lórí nínú wa. Mo gbà ládùúrà wípé gbogbo ẹ̀yin tẹ́ káàánú, tí ara ta yín, tẹ́ bara jẹ́, tẹ́ bọkàn jẹ́ lórí incident wòlíì Ẹ̀gbin Ọ̀run yìí, ní agbára Ọlọ́run, ò ní san fi rẹ̀ san fún yín. Wọn ò ní fi rẹ̀ san fún èmi Lady K Ìfẹ́ Olúwa Show náà. Àwọn ọmọ tí wòlíì Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run wá fi sílẹ̀, àwọn ọmọdé yóò ní dọmọ ọlọ́mọ, ayé wọn ò ní bàjẹ́. Aṣẹ́ni lórí kò ní ṣí àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run lórí. Ìṣẹ̀lẹ̀ aburú èyí tó ṣẹlẹ̀ sí ìyá wọn, nítorí ìṣẹ̀lẹ̀ aburú ni, kì í ṣẹ̀ṣẹ̀lẹ̀ ìdùnnú, tó wá di ohun tí wọ́n wá fi ń pariwo ìyá wọn lórí social media ní left and right. Mo gbà ládùúrà ní orúkọ Jésù Kristi ti Nazareti, irú ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run àti ọwọ́ gbogbo ojú tó wò mí náà. Mo wá fẹ́ play part two fídíò yìí, ká gbọ́ gbogbo àlàyé yẹn tán ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣé mọ̀ wípé mo sọ nínú àkọ́kọ́, mo ní a sì máa gbé ìtókù wá. Ibi tí àbúrò Ẹ̀gbin Ọ̀run tó sọ̀rọ̀ dé, òun ni nípa ti ó níbi tó sọ̀rọ̀ yẹn dé ní inú one yẹn, ibi 41 days, ibẹ̀ ló sọ dé. Now àmọ́ wá continue sí, àwa máa gbọ́ ìtókù lọ. Mo wá fi ọ̀nà Olódùmarè bẹ̀ yín. Ṣe rí bí fídíò yẹn ṣe jẹ́ nǹkan tó bà àwọn èèyàn nínú jẹ́, tí wọ́n call attention wípé we need to call out fún help fún àwọn ọmọdé. Ẹ jọ̀ọ́, torí ọlẹ́ bá wa ṣí ètò yìí. Mi ò lè dá ṣe. Tí mo bá ṣe program, tí mo jókòó ti kámẹ́rà sí, tí mo bẹ̀rẹ̀ sí ṣe live, tí mo ṣe calling show wípé ó yá o, nítorí àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run ni, fídíò yẹn gbọ́dọ̀ dé ibì kan tá máa ti rí justice, tá máa ti rí ipa, tá máa ti rí protect fún àwọn ọmọ yẹn, because those children, we need to protect them. Ó gbọ́dọ̀ bá àwọn àgbààgbà, àwọn amòfin, wọ́n gbọ́dọ̀ bá wa dá sí i. Ṣé eléyìí tí mo tún wá fẹ́ play fún yín, tẹ́ bá tún wá gbọ́ eléyìí, ẹ wá mọ̀ wípé PA Ẹ̀gbin Ọ̀run, ó yẹ kí wọ́n mú dáadáa. Tí PA Ẹ̀gbin Ọ̀run ò bá fẹ́ jogún Ẹ̀gbin Ọ̀run àti àwọn ọmọ ẹ̀ àti gbogbo property ẹ̀, kò mà ní ní kí wọ́n ti church pa lọ́jọ́ ìjọsìn. Wọ́n tún wá fi agídí já ilẹ̀kùn church, wọ́n ṣe service. Ó dẹ̀ tún pe èèyàn kan pé gbogbo owó tó bá dá kọ́kọ́ bọ̀ òun lé. Wọn ò tí ì parí service tó fi kówó lọ fún o. Èmi ò gbọ́ irú eléyìí rí, mi ò gbọ́ irú èyí ní ayé mi. Kọ́ ló má jámú létíkà, kọ́ ló má sọ wá sókùnkùn ayé, kọ́ ló má sọ wá sí òkùnkùn. You can go. Kọ́ ló má sọ wá sókùnkùn. Wọ́n sọ Ẹ̀gbin Ọ̀run sí òkùnkùn, wọ́n dẹ̀ mú ọmọbìnrin yìí balẹ̀. Wọ́n sọ sí òkùnkùn, wọ́n dẹ̀ fi ìyà jẹ ọ̀tá ẹ̀. Wọ́n sọ Ẹ̀gbin Ọ̀run sókùnkùn, wọ́n dẹ̀ fi ikú dá lóró. Kí Ọlọ́run ọlọ́jọ́ ìníjọ́, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, káyé má dẹ́mi wa légbodò, káyé má fi ikú dá wa lóró, ká má bọ́jọ́ lọ́jọ́ lọ. Now, pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn, jẹ́ má bínú pé mò ń wọlé, ẹ jẹ́ má bínú sí mi. Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, a lè dá ṣe. Bẹ́ẹ̀ ni, a ò lè dá ìjà ìjà, a ò lè dá ọ̀rọ̀ yìí, a ò lè dá yanjú, àfi kí àwọn èèyàn bá wa dá sí i. PA, pẹ̀lú gbogbo àlàyé tí mo sì ń gbọ́ yìí, ó ní ọwọ́ kan ìkà nínú, ó ní ọwọ́ kan ìkà nínú, ó ní mission títí ẹ̀. Ẹ wo, ẹ bá mi tún pín eléyìí bẹ́ ṣe pín, ẹ bá mi pín eléyìí bẹ́ ṣe pín àkọ́kọ́, kí àwọn èèyàn lè gbọ́. Aburú ò ní kan èmi àti yín.
Ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Èmi àti yín ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ bá mi ṣí ètò yìí káwọn èèyàn tún wá gbọ́, kọ́ wá gbọ́ ìtókù gbogbo ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ Ẹ̀gbin Ọ̀run pẹ̀lú itú tí PA ń dá lọ́wọ́lọ́wọ́ báyìí. PA má ti jogún lé PA Ẹ̀gbin Ọ̀run àtàbúrò yẹn Ẹ̀gbin Ọ̀run mà ní wọ́n ń gbẹ́nu lé. PA má ti jogún property Ẹ̀gbin Ọ̀run. PA má ti gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin onínúure ọlọ́kàn rẹ̀ yẹn ni bí ẹni èèyàn bí èèyàn. Tábàtẹ̀ wá sọ wípé ẹ láti ilẹ̀ PA yìí ni Ẹ̀gbin Ọ̀run rí, òun ló fi ṣèkejì ara ẹ̀, òun ló ti máa bọ̀ látijọ́ pípẹ́, and so fucking what? Àtayébáyé ni irú ẹ̀ ti wà ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Kí ló dé, PA? Ó sì bẹ̀rù àtúbọ̀tán, kò bẹ̀rù pé ìjọkùn ó jẹjẹ kan, ìwọ náà ó ṣe kí ni? Ó kẹ́rù sí kòtò, ó lọ. Èmi ò tí dá PA lẹ́jọ́ o. Adẹ̀sí máa wá ṣe kí ni? A sì máa wá ṣètò lé lórí. Ṣùgbọ́n ẹ tún gbọ́ ilé látẹnu àbúrò Ẹ̀gbin Ọ̀run. Ẹ continue part òun lélẹ̀, ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi, the one and only baby of Yorùbá Nation. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. Ara ta ṣe sọ pé ká gba orílẹ̀-èdè wa nìyẹn, ká lè máa jà fún ẹ̀tọ́ àwọn èèyàn wa, kí olóòótọ́ máa kú sí pé ìkà, kí ìṣẹ̀lẹ̀ aburú kó máa ṣẹlẹ̀ sáwọn èèyàn wa. Ìdí tá a ṣe láàfin orílẹ̀-èdè Yorùbá Nation nìyẹn. Mo dẹ̀ nígbàgbọ́ Ọlọ́run ti gbà fún wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ a gbọ́rọ̀.
Àwọn àbúrò mi fi ẹ̀kọ́ lọ waste wọn dànù. Ó ṣàwá ṣe, wọ́n ṣàṣètò program yẹn.
Ibi forty one days wọ́n ṣe fẹ́ ṣe program Òun nìyẹn.
Wọ́n ṣáà kó àwọn èèyàn wá níbẹ̀. Aṣáà ṣàdúrà yẹn lọ. Àwọn èèyàn ń jó, wọ́n yọ̀.
Ẹ máa gbọ́ nìṣó.
Mo wò pé kí ló ń dùn nínú àwọn people yìí. Ọmọdé kú, ẹ̀ ń jó, ẹ̀ ń yọ̀, ẹni Ọlọ́run ò fẹ́ bànújẹ́. Ṣé tí bànújẹ́ ò bá sí lára ẹ̀yìn, ṣáwa ta lùzì ọmọ ìyá àwa márùn-ún àti di mẹ́rin? Kí ni ìdùnnú tó fẹ́ dùn nínú mi tí mo máa jó níbí? You don't understand. Gbogbo wa ṣà ń ké. Àwọn àbúrò gbé lọ́jọ́ yẹn, à ń ké. Nígbà tó wá yá, wọ́n ṣàṣe program yẹn bí Ẹlẹ́yẹlé àti woman kan máa ń pè ní àlóyè àbí àló mi mọ́ àlóyè àbí wọ́n sọ omi mọ́ tó máa ń pè woman yẹn, wòlíì ni. Wọ́n ṣàwájọ́ fèrè pọ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀gbẹ́ ṣe bà lé àbúrò mi tó tẹ̀lé mi nìyẹn. Màá send voice message yẹn tó give lọ́jọ́ yẹn fún mi mọ́ bí mo ṣe lè sọ fún yín. Ó ṣáà ní òun ní kó máa direct ju òun lọ, ní pé kò gbọdọ̀ má máa débẹ̀ yẹn lọ́jọ́ Monday. Bó ṣe sọ bẹ́ẹ̀ báyìí, mo bá gbára ṣọ́lẹ̀ pé tí mo rò bá ti bọ́ lọ́wọ́ àwọn people yìí, because gbogbo thought èmi ni wípé gbogbo ìrìnsẹ̀ tí Bọ́sẹ̀ lè fi jẹ ọba níbẹ̀ yẹn ló ti gbé. Àwọn òde ń ṣe wòlíì, kò yé yín. Ní ìwọ̀n ìlàbúrò mi yẹn, èmi ò mọ̀ pé òun náà máa ń lọ sí church ìṣẹ̀lẹ̀ pé wòlíì àwọn tó ní three star, ó ti di wòlíì three star níbẹ̀. Even ó ní certificate tó fún àti prophetess ní church yẹn. Mi ò mọ̀ because Muslim lèmi. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ok, Mùsùlùmí lè Islam lẹ́yìn ṣe ń tí.
Bẹ́ẹ̀ ni sà, Muslim lèmi, ṣó ti yé yín? Mo wá wò ó pé òkè gẹ́ẹ̀ yìí kò sí bí òṣè ní gẹ̀ẹ́ ní church ẹ̀gbìn, because kò sí kankan nínú wa tó jẹ́ wòlíì. Ámbèlè kẹ́mi ìlè risk life ọmọ ìyá mi kankan sí àárín àwọn people yẹn. Òkè mo ti wò ó pé tí Mọ́sẹ̀ bá dẹ̀ ti lè fi gé ní church Egbin, ó máa gé ní spiritual store, ó máa gé ní ọ́fíìsì ẹ̀, ó máa gé ní every damn thing. So ó mọ̀ pé kò sẹ́ni tó lè bóun ju church yẹn. So automatically spiritual store yẹn belongs to her, that office belongs to her, ilé yẹn belongs to her.
Oye.
Tó bá kọ́ àwọn ọmọ ẹgbẹ́ sí ọ̀dà ẹ̀ pé kó máa dé sínú ilé, òun ló máa máa gbénu ilé Egbin. Ó lè yan yàrá Egbin láyè láti máa sùn. Òun náà ti di màmá lé nìyẹn. Mo ṣàwà ńgbà tí pásítọ̀, àwọn pásítọ̀ táwa débẹ̀ lọ́jọ́ yẹn, àwọn pásítọ̀ tó ṣàwà ń bẹ̀ wá pè mí pa ya Muiz ẹ kíní kan kìnìkan kan. Mo sọ pé two things involved. Mo ní nínú kó fi Bọ́sẹ̀ sílẹ̀ ń bẹ̀, ó máa ṣe, ó mọ bó ṣe máa máa darí ìjọ yẹn pé kó pé gbé máa àbí kó list church fún àwọn wòlíì míì tó bá lè máa wá ṣiṣẹ́ bẹ̀, because èmi ò ní jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ kọ́ wá bì kéèyàn kan wá fọwọ́ pa wọ́n lórí àbí fọwọ́ pa wọ́n lára.
Darí ẹ̀.
Èmi ò dẹ̀ ní débí nítorí bí mo yẹ wà yìí, 150 ni mo fẹ́ lò. Má mi lò ó kùn, bá mi lò ó kùn, egi náà ló tuntun lò ó kùn yìí. So gbogbo nǹkan tó máa jẹ́ kí n kú 149, mo máa.
Ṣáà wá sọ fún máa yẹn lọ́jọ́ yẹn, àwọn àbúrò mi gbogbo aṣáàbẹ̀rẹ̀ program yẹn. Bí ebi ṣe bàlẹ́gẹ̀ àbúrò mi nìyẹn pé òun máa tú àwọn àṣírí kan àwa. Bí egbé ṣe bàlẹ́ ọmọ yẹn nìyẹn, ó wá ní pé kò gbọdọ̀ má máa wá sórí òkè yẹn, bóun fẹ́ tú àṣírí kan láàrin ijọ́ 3, kinní kan kinní kan. Ó lọ ṣe prayer kára àwọn àwòrán kan fún un pé kó lè fi ṣe prayer sódà ẹ̀mí mímọ́ yẹn á lè jinlẹ̀ nínú ẹ̀, á lè máa túmọ̀, á lè máa jẹ́ṣẹ́ pé tó bá ti ṣe àwọn nǹkan nǹkan tóun ní kó ṣe yẹn, tó bá gbọ́wọ́ léèyàn lórí, ìdí á tú, ìdí á já, gbogbo ẹ̀. Wọ́n ṣáà give message yẹn níbẹ̀. Mo wá sọ pé irọ́ o, ọmọ ìyá mi ò ṣe kíní kan kíní kan. Bó ṣe dojúkọ mí nìyẹn lọ́jọ́ yẹn pé ṣo fẹ́ kóun ti lé bẹ̀rẹ̀ ogun ni, ní pé ṣé wọ́n ló ń òun níṣẹ́ ni, ṣo fẹ́ kóun torí ẹ̀ ṣe kíní kan ni.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ní ìfèdèfọ̀ ẹlẹ́mìí yẹn.
Ok, ẹlẹ́mìí, ok.
Ó ń fèdè, so wọ́n ẹni tó ń translate ẹ̀, woman àlóyè yẹn ló ń translate.
Bùsọ́lọ̀ kẹlẹ́ wà ń bẹ̀, ẹlẹ́yẹlé wà ń bẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀. Even ìgbà tó ń jẹ́ṣẹ́ yẹn lọ to an extent, Bùsọ́lá ọ̀kẹ́ tọ̀kẹ́ yẹn tó ń gbà tí message yẹn ń lọ, ó fẹ́ fi orin distract ẹlẹ́mìí yẹn, ó fẹ́ forin pálẹ́nu wọn. Ṣé ẹ jẹ́ kí n túbọ̀ sí bí ní ọjọ́ tí wọ́n ń ṣe program yẹn, live ló ń gbé program yẹn bọ̀gbà tó dìgbà tí ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní jẹ́ṣẹ́, wọ́n cancel live yẹn. That thing kò ever come up ní online fún anybody láti rí, but luckily fún Ọlọ́run tí ò kì í ṣàbòsí, èèyàn kan gbé fóònù sí ẹnu ọmọ yẹn, ó ń record voice yẹn. Meanwhile, nǹkan tó yẹ kẹ́mi ṣe fídíò ọlápọ̀ tí máa ń hold mi responsible pé nǹkan èmi máa ní mo wà nù pain, màá máa gbé kámẹ́rà kiri. Ó dẹ̀ ti dẹ̀ Ọlọ́run kó ṣàánú. Mo ṣe ní ọjọ́ yẹn mi ò ṣe any video. Mi mọ̀ pé bí Ọlọ́run ṣe máa rìnrìn àjò ẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. Ó ṣà give message yẹn tọ́mọ yẹn give, tó fáwọn èèyàn ní message, táwọn èèyàn tap anointing lára ẹ̀, tí ibi tá à ń sọ èyí tí mo sọ ẹ̀ lọ́jọ́ yẹn, òkùnkùn bólẹ̀.
Allah Akbar.
Ẹ̀sùn wẹ̀ wá dúdú lọ. Nígbà tó yá, ìmọ́lẹ̀ yẹn wá dé, òjò wá rọ̀ sílẹ̀. Wọ́n wá sọ pé nínú òjò yìí, everybody kó bọ́ta kó lọ fi ara kan òjò yẹn, ní pé Ọlọ́run Egbin sọ pé òun wà lórí ẹ̀ṣẹ́ àmọ́ àwọn Christian bó ṣe máa ń ṣe gbogbo kíní wọn yẹn. Okay, nígbà tí voice yẹn mo máa send ẹ̀ sí àwọn èèyàn, bẹ̀rẹ̀ sí náà, Egbin ti dé, Egbin ti dé, Egbin ti dé. Bọ́sẹ̀ náà wà bẹ́ẹ̀ bí o, ó wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Ṣé wá rí gbogbo tí lẹ́yìn program yẹn tó ṣẹlẹ̀ tó gbogbo bọ́mọ yẹn ṣe jẹ́ṣẹ́ gbogbo ẹ̀, ṣé mọ̀ pé wọ́n gbé sí media? Wọn ò fi sí media èèyàn kankan. Nígbà tí Bọ́sẹ̀ máa post, ó kọ̀ sí part Egbin, ah, thank you ma for kìnnìkan kìnnìkan. Gbogbo àwọn ọ̀rẹ́ wòlíì tó pè, ó kọ̀ sí fídíò wọn, ó post ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kò gbé program 40 days yẹn bó ṣe lọ sórí orí media. Nígbà tó jẹ́ pé plan ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run ti bàjẹ́. Ṣó ti eyín? Nígbà tó wá di Monday tó tẹ̀lé Monday yìí, ọmọ yẹn ṣáà ní àbúrò mi yẹn gbà tó ti ọ ní ẹ́ kí lọ́lọ́run sọ pé òun máa lọ sórí èké gbin, máa lọ ṣe kí ni ìyá Muizi ẹ̀mẹ́yẹ ọmọ tóun bí ẹ̀fẹ́ pò òun kìíní kan kìí sọ owó ẹ ẹ̀yàn kọ́ mi. How are you, my darling? How was school? Ẹ oya, go inside, go inside, go and change your clothes.
So ńgbà tí ara ẹ̀ wálẹ̀ tán, òun náà mọ̀ ọ́ tó ń sọ.
Kò mọ nǹkan tó ń sọ. Ìgbà tá a wá sọ fún pé tiẹ̀ ti bá ẹ. Meanwhile, wọ́n máa sọ fún mi pé ó ń ṣe wòlíì. Mo máa sọ fún pé because èmi rẹ̀ gbé tán bàbá, mo máa ń rí ìyà tó máa ń jẹ gbé lórí pé ó ń ṣe wòlíì ẹ̀ ń gbà mí, ó lè sùn táwọn ìyá àjẹ́ mẹ́ta bà sínú ilé ẹ̀ tí ò ní rọrùn sùn fọ́sùsẹ̀ kan, tẹ́rù ṣọ́ọ̀kì máa wà ní Ara ẹ̀.
ara ẹ̀.
Ṣó ti yé yín? So ńgbà tábìlì mi yẹn náà lóun ń lọ tẹ̀lé òun ríran, mo máa ń kọ̀ tiẹ̀ ní pé má ṣe wòlíì o. Ibi tó ń ṣe wòlíì, tó bá wọlé tì, tó bá mọ ohun tó ń fè, o ò ní ẹ má wo owó owó wèrè tó wà ní ẹ̀hẹ́, owó tó wà nídìí kinní yẹn, owó rẹ̀ ikú rẹ̀ ni o.
O ò ní dábàá ẹ̀.
Má try ẹ o. Mo máa sọ fún pé má ṣe wòlíì. Ó pẹ̀lú nǹkan tí mo fi gba ṣọ́ọ̀bù fún un pé kó má ṣe wòlíì yẹn. Ṣó ti yé yín? Mo wá bó ṣe wá lajú, máa ní ó ní ò gbọ́dọ̀ má máa dé orí òkè mi pé mo kọ̀, àmọ́ wọn náà máa torí mi bẹ̀rẹ̀ kinní kan. Èyí ọgbọ́n òde rẹ̀ gbọ́dọ̀ torí mi bẹ̀rẹ̀ ogun tọ̀. Ó ti kọ́, ó ti kó iṣẹ́, ó ti kọ́ tiẹ̀ nìyẹn o. Bọ́lá ṣe máa kó ẹ yọ tó ò ní finish ẹ láìtọ́ ọjọ́. Ọlọ́run tó pè ẹ́ adúró tì ẹ o. Ọmọ yẹn ò ní owó mọ́, ọmọ yẹn kò náwó lọ́wọ́. Mò ń sọ fún yín ní èyí ìtọ́ lọ ṣe program bẹ̀. Wàsó Ló jáde látara mi lórí pé wọ́n máa wọ mọ́tò, wọ́n máa rí pọ́ńbẹ̀, wọ́n máa ṣe whatsoever.
50,000.
Yes, màá fún yín, màá send receipt sí yín.
Tó gbé lọ sọ́hùn.
Bẹ́ẹ̀ ni, nígbà tó di Monday tó tẹ̀lé Monday yẹn, ohun tó fà á tí mo fi ń náwó ojoojúmọ́ níbẹ̀ yẹn, jẹ́ kí n sọ fún yín. Bó ṣe débẹ̀, kó tó débẹ̀ lọ́jọ́ Monday, bó ṣe ti gbé mattress tẹ́lẹ̀ mi máa fi ń sùn níbẹ̀, ó ti gbé kúrò, ó ti gbé generator kan ní generator méjì kan ní. Sada, don't trouble me, I'm busy. Eh? Àwọn nígbà tí àwa débẹ̀ lọ́jọ́ Monday yẹn, tí àwọn ọmọ yẹn débẹ̀, èmi ò lọ bẹ̀ o, but gbogbo bó ṣe ń rìn, mò ń tẹ̀lé wọn lórí fóònù. Ó ti kó gbogbo òróró orí pẹpẹ, ó ti kó gbogbo perfume orí pẹpẹ, ó ti kó gbogbo àwọn nǹkan tó lè lò, nítorí tó bá dé láàárọ̀, wọ́n máa ṣe ìyàsí mímọ́, ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tó lè lò tó lè fi bẹ̀rẹ̀ program, ó ti kó kúrò ńbẹ̀. Ó ti pè àwọn èèyàn pé kó má wá sí church lọ́jọ́ yẹn. Àwọn tó ṣe program, nígbà tó pè mí, mo ní ẹ sílẹ̀, ẹ gbowó, ẹ lọ rent generator, ẹ gbowó, ẹ repo sí. Àwọn perfume tó kó kò ń ṣe perfume yẹn, ẹ lọ rà á padà sí orí pẹpẹ yẹn. Kò fún ẹ ní sense ni. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Fún wọn lówó kọ́ lọ ra àwọn perfume yẹn, nǹkan nǹkan. Wọ́n tún wọ́n ra gbogbo ẹ̀, wọ́n ṣe program yẹn. Nígbà tó máa ṣe program yẹn, Ọlọ́run lu ọmọ yẹn ń bẹ̀ fáwọn èèyàn gan. Àwọn ìbá àwọn èèyàn tó wá, ó fún wọn message, ó ṣiṣẹ́ fún wọn, ó ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n ṣe fídíò, wọ́n send ẹ̀ sí mi. Kúrò lẹ̀, mo ní láti ṣẹ̀ṣẹ̀ ra tuntun síbẹ̀ pé kọ́ lè fi ṣe program yìí. Wọ́n ní kọ́mọ yẹn gbàdúrà nǹkan kan, gbogbo nǹkan tó ní kọ́mọ yẹn ṣe, kó dáná fáwọn oníbàárà kó jẹ. Mo dáná yẹn fáwọn oníbàárà, wọn jẹ, because ọmọ tó fẹ́ wà ń bẹ̀ kò ń ṣe ọmọ tó lówó ní ọwọ́. Wọ́n ní kó ra àwọn àwòrán kan, àwòrán yẹn nìkan 25K mo fi ra gbogbo àwòrán yẹn. Nígbà tó di ọjọ́ Monday yẹn, wọ́n ṣàkó gbogbo kìíní yẹn ara, wọ́n ṣe program yẹn. Ṣé mọ̀ pé nígbà tó máa di Monday tó tẹ̀lé, Bọ́sẹ̀ ti ṣọ́ọ̀ṣì pa ni.
Ó ti ṣọ́ọ̀ṣì pa.
Ó ti pa.
Àwọn olùṣọ́ tó wà lórí òkè yẹn ń kọ́? Àwọn tó ní mo mọ̀ pé ó ní àwọn olùṣọ́ yẹn ń kọ́ báyìí?
Bẹ́ẹ̀, every àní àwọn èèyàn, ó ti sọ fún wọn pé wọn ò lè dúró bẹ̀ yẹn mọ́, pé gbé sọ pé wọn ò mọ̀. Ó ní ẹgbẹ́ sọ pé wọn ò mọ̀, òun nìkan lòun mọ́. So àwọn tó máa bóun rìnrìn àjò mímọ́ òun, òun ti ń yàn wọ́n. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Ó wá ti ṣọ́ọ̀ṣì pàpà. Báwọn ọmọ yẹn ṣe wá débẹ̀, wọ́n ṣàpè mí pé à, wọ́n ti ti ṣọ́ọ̀ṣì pa o, kìnnì kan kìnnì kan o, wọn ò fẹ́ káwọn èèyàn wọlé. Mo wá mo ní kó lọ já kọ́kọ́rọ́ yẹn. Tó bá ti já kọ́kọ́rọ́ yẹn, kọ́kọ́ dẹ́mẹ̀ wá rà mí.
Àgbékẹ́. Àgbékẹ́, iná kan wà lẹ́yìn bẹ́ẹ̀, ẹ dọ̀jẹ̀ ẹ tí àwọn ti dọ̀jẹ̀ náà, iná kan wà lẹ́yìn bẹ́ẹ̀.
Ok.
Ẹ̀hẹ́, ọ̀dà ẹ̀hẹ́ lè perfect, ẹ̀ lè dábàá. Thank you, thank you. Oya.
Mo ṣáà ní pé kọ́ lọ kọ́ já ilẹ̀kùn yẹn, kọ́ change gbogbo padlock, àwọn kìíní handle ilẹ̀kùn yẹn, kọ́ change everything. So wọ́n ṣáà ní ẹyọ kan ló change bẹ́ẹ̀ ní ọjọ́ yẹn. Ìgbà tó ní wọ́n lọ ra kinní yẹn, wọ́n ní wọ́n ṣe tán, kinní yẹn tí àmọ́ wọn ò rí sí mọ́. Nígbà tó ṣe program tó, mo ní tó bá tì, ẹ kúrò mẹ́, tó bá di next week, ẹ máa ra another one. Wọ́n ṣáà ṣe kinní yẹn, wọn ò rí generator ṣe program, wọn ò rí anything. Wọ́n ṣáà ṣe program yẹn bálabàla kan ní ìyẹn ní Monday ọjọ́ ọdún Ọjọ́ kejì ọdún yẹn.
Last week.
Wọ́n ṣáà ṣe program yẹn, àwọn tó wà ń bẹ̀ gan ojú bíi 30 lọ, because ó ti pe gbogbo wọn pé kọ́ máa wá sí church, pé ibo nìyá ìbejì ti rí pé tó fẹ́ di wòlíì kìíní kan kìnìkan kan. Ìyẹn àbúrò mi yẹn, ó ti ba gbogbo àwọn èèyàn nínú jẹ́ lọ. Ok, èmi kàn wá sọ fún pé tó bá jẹ́ pé ìpè irọ́ nìpè yìí, kò ní jẹ́, àmọ́ tó bá jẹ́ pé ìpè òtítọ́ ni, ó máa fọhùn ju bó ṣe rò lọ. Sọ fún bẹ́ẹ̀. Nígbà tó wá di àná, kí ló tó pè, ọjọ́ tó lọ yẹn, wọ́n ṣàlọ́ máa change. Ìgbà tó dànù, bọ̀bọ́ kan nínú àwọn instrumentalist, wọ́n ṣàlọ́ bẹ̀, ó fún 20,000, ó fi ṣe àwọn ilẹ̀kùn yẹn, wọ́n ṣàṣe. Mo wá sọ fún pé kọ́kọ́rọ́, anything kọ́kọ́rọ́ látọ̀dọ̀ wọn, kọ́kọ́ dẹ̀mẹ̀, kọ́ má gba kọ́kọ́rọ́ kankan lọ́wọ́ wọn mọ́, new key fún everything. Then àwọn ẹlòmíì, wọ́n máa assign àwọn ẹlòmíì as workers. Gbogbo àwọn betrayer, àwọn ọ̀dàlẹ̀ olórí púpù yẹn, kọ́ má jẹ́ kí anybody nínú wọn kó bá wọn ṣe iṣẹ́ mọ́, because most of them gan, tó bá wá, wọn ń wọnú ṣọ́ọ̀ṣì, ta ló máa ń jókòó sí, bí ìgbà téèyàn wá record, bí ìgbà tó ń èèyàn wá.
Nǹkan tó ń ṣe ń bẹ̀.
So, ọjọ́ Monday tó wá.
Ṣe program yẹn tó ń gbọ́dọ̀ ti rún èèyàn kan pé tó bá ti parí program báyìí, kó bóun kówó tó wà bẹ́ẹ̀, kó máa kó bọ̀ wá bóun lé.
Owó.
Ọ̀pá níbẹ̀. Èyí tó yìí ṣe program lẹ́ni yẹn ti kówó lọ kówó fún Bọ́sẹ̀ ní ilé.
Ṣé ń gbọ́ o? Pa ti gbowó o.
Ok, nígbà tó wá ṣàdó ní táwọn ọmọ yẹn lọ ṣe rí wọn àtàná lọ sí sàtàbúrò mi tó ń ṣe wòlíì yẹn. Ó kọ́kọ́ pè mí, àǹtí mi ò lọ bẹ̀yẹn tẹ̀. Mo ní mo gbé ṣé mo ṣé ò ya wèrè. Ok, nígbà tí mo náwó náwó sí, ṣé mo náwó torí mo fẹ́ jèrè lórí ṣọ́ọ̀ṣì? Orí tó má dàbí pé mi ò support ẹ, mo lágbára, mo wọ́n dẹ̀ ti sọ pé ò gbọ́dọ̀ má débẹ̀. Tó bá ti sún ẹgbẹ́ jùlọ, má ní mi lára, mo ṣáà tí bá dẹ̀ ti pariwo má àbúrò mi bẹ́ẹ̀ ọmọ set padà. So láàárọ̀ yìí mo send 20,000 sọmọ ẹ lánàá pé because òun àti last one wa lóbìnrin, mo ní kí ẹ má filẹ̀ kọjọ máa tẹ̀lé àwọn kó máa má tún yan bí olórí burúkú tó máa tètè ṣekú pa níbẹ̀. Mo wá ní kí yẹn máa tẹ̀lé, mo ṣáà fún wọn 20,000. Ṣé mo kó lè ṣe transfer 20,000 sí POS? Ó dẹ̀ kọ successful wọn, POS dẹ̀ lóhùn òwò kò dẹ̀ fún. Láàárọ̀ yìí mo tún wá send, ó wá pè mí, mo tún wá send another 10,000 láti account mi sọ́dọ̀ oní POS. Ó lè sọ fóun òróró. Bí mo ṣe ní aláyànlé ní yín, èṣù ní yín, ẹ fẹ́ kí bẹ́ẹ̀ yẹn wà ní ṣíṣí lé ní ìrìn. Bí mo ṣe pe ẹlòmíì nìyẹn, ẹ lọ bá mi bá ọmọ yìí níbi báyìí báyìí, ẹ lọ fún ní owó kó fi wọ mọ́tò kó máa lò, ló fi lọ sí program yẹn ní àárọ̀ yìí. Kí wọ́n wá sọ pé èrò inú ìwà pọ̀ tó jẹ́ pé
Allah Akbar.
Wọ́n ń ròyìn program, wọ́n yìí àwọn gan máa tó, àwọn àbúrò mi máa tó dé ibi bíbà yìí nísìnyí láìpẹ́, because mo sọ fún wọn pé kó wá. Ó ní èèyàn kan tó fún mi ní message kí n lè fún ní message yẹn. So òun náà dẹ̀ jẹ́ èèyàn kan. Ọjọ́ tó wọ́n ó di ọjọ́ tó kọ́kọ́ lọ fún first program yẹn, bóyá débì, èmi fúnra mi fẹ́ test ẹ pé ṣé ẹ̀mí bàbá Sùwé ló ń lò ní àbí ríú Mo wá sọ wípé àmúdè lálàá kan ní pé àláyìn ò dẹ̀ yé mi, ó yá, pray fún mi, torí máa ń ṣe fẹ́ gbin náà nìyẹn.
ẹ̀mí.
Tí bá ti rí nǹkan kan, wọ́n lè wà lólè yọ mú ìṣòro kó yìí sì kẹ́mi mọ́ bá níyàn ní ó mọ bó ṣe máa ṣèyàn nìkan. Ẹ gbàdúrà jàre. Wọn ó yá, gbàdúrà. Ṣẹ́rí tọmọ yìí wọnú ẹ̀mí bàbá, tí bá parọ́ kí n má dalẹ̀.
Allah Akbar.
Gbogbo nǹkan tí mo ti gbọ́ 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 àti nǹkan tí mo ti, because èmi lẹ́bùn àlà, àti nǹkan tí mo ti rí, gbogbo ẹ̀ ló sọ fún mi. Solution to everything tí mo dẹ̀ take, Ọlọ́run dẹ̀ gbàkóso gbogbo ẹ̀.
Allah Akbar.
Mo ṣáà wá ní ǹjẹ́ mọ̀ nǹkan tí mo sọ, aṣáà ṣe gbogbo ẹ̀ ṣá, but ibi tí mo ń lọ ni wípé ṣe rí lady pa yẹn, bàbá, èṣù ní o, èṣù ní o. Hey, even ẹ jẹ́ kí n já yín ní ìkọ̀kan, ọkọ Ẹ̀gbin kò lè sọ pé òun ò mọ àwọn people yẹn. Tẹ́gbin fi di single woman di ọ̀la, àwọn tó wà behind ẹ̀ ní.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Tó fi pín òun àtọkọ ẹ̀ níyà.
Wọ́n fi pín òun àtọkọ ẹ̀ níyà.
So ní báyìí ṣe lẹ́yìn ìsìn kò disturb kọ́ máa operate church.
Ah, ńgbà tó ṣe lọ́jọ́ Monday yẹn tí mo kúrò ní ṣọ́ tí wọ́n pè mí, mo lọ́lé wọn tógúntógún ní o. Ẹ̀hẹ́, ọjọ́ Monday yẹn ni mo sọ pé mo máa pè yín tí Àdùkẹ́ fi pè mí. Ńgbà tá a dé bẹ́ẹ̀, ó ti sá lọ. Because láti church lọ ti sọ ilẹ̀ yẹn kọ́ ti pè é pé àwọn àbúrò ẹgbẹ́ ti kó ogun bọ̀ wá bẹ́ẹ̀ nílé, ó ti sá lọ. Àbúrò mọ́mọ́ yẹn náà ti sá lọ. So ọlọ́kọ̀ ṣe àwọn ọmọ àbúrò mọ́mọ́ àtàbálẹ̀ yẹn, wọ́n jẹ ìfọ́tí. Ìfọ́tí tó jẹ yẹn, ó kàn má dìyà wọn wá padà níbi tó sá lọ. Ṣó ti eyín nígbà tó wá dé títí báyìí, mo dúró pé ẹ̀yin ará àdúgbò, ẹ wá gbà wá. So ìyẹn láti gbà yẹn, mo wá sọ fún màá yẹn pé tí n bá tún débì, tí n bá bá Bọ́sẹ̀ nínú ilé yìí, ẹ̀yin gan ẹ máa kúrò nínú ilé yìí.
Ṣé ilé ok, ilé Egbin lẹ ṣe lọ bá wọn?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló ṣe ń gbé, ibẹ̀ ló ń gbé.
But irú àbúrò mọ́mì sìn, ṣé the same mother, the same dad ló bí, ló jọ bí wọn ni, àbí ọmọ ẹ̀gbọ́n àbúrò ni wọ́n?
Ẹ o, the same mother, the same father ló jọ bí wọn, but woman yẹn, she is a very greedy human being and she's kò kí ń ṣe èèyàn dáadáa.
Ọjọ́ tí wọ́n sin Egbin, ṣóun náà wà ń bẹ̀?
Ọwọ́ àbẹ̀. Ọwọ́ àbẹ̀, wọ́n dúdú, wọ́n sanra báyìí. Ẹni tí mò ń sọ yìí, ṣe woman yìí, ọ̀dọ̀ mọ́mọ́ wa ló ń gbé kí mọ́mọ́ wa tó kú.
Nígbà tí mummy wa kú, òun ló jogún business mummy wa, gbogbo property mummy wa. Ká lè bí pé bo ló wọ̀dọ̀ la.
Ó tún wá sáré Ó tún wá tún rẹ́ sọ́dọ̀ ìgbín náà.
Ṣé you don't understand? Ó tún fẹ́ jogún. Òun mo wá bí lọ́jọ́ yẹn. Èyí tí mò ń sọ fún yìí, ẹ mọ̀ pé kí wọ́n pe èèyàn pé ẹ̀gbọ́n ẹ̀ kú o, ọjọ́ tí mummy wa kú, because ìgbà tí mummy wa kọ́ tó kú, wọ́n sick gan for like 3 years ni mummy wa fi ń sick. So gbogbo àti mummy wa sick yẹn, survival was hard for us. So woman yìí máa ń gbé ọjà lé wa lórí, ọjà tí mummy wa máa ń wọ́n lọ́wọ́ mummy wa ní chinchin ni mummy wa máa ń ṣe ń gbà yẹn. So àwọn èèyàn máa ń wọ́n, máa ń bá mummy wa kiri ni. So ìgbà tó ń handle business yẹn, kò rí handle, ó gbélé wa lórí ká máa bóun kiri ọjà. A lè sọ fún mummy wa because orí ipò àìsàn ní mummy wa wà.
Màmá wà.
Ọjọ́ tí mummy wa kú, bàbá wọn àjọ à ń roll fish roll lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ pé gẹ́yìn pé mummy wa kú o. Wà láìtàláì small bill ó gbọ́jà lé wa lórí lọ́jọ́ yẹn.
Tí a ṣe yẹ kú.
Tí mummy wa kú, àkiri lọ lọ́jọ́ yẹn.
Lẹ́ni tí ìyá ẹ̀ kú. Ẹ máa wọ àwọn ẹbí
Adélálẹ́ la ṣẹ̀ṣẹ̀ wá ń sympathize pé ìyá wa kú.
Lọ́wọ́ jẹ́ fẹ́ gùn wá ṣọ́yọ̀.
Àbí kò yẹ yín?
Ó yé mi.
Ó dẹ̀ jókòó lé business mummy wa ń gbà yẹn. Ó jókòó lé gbogbo property wọn. Ó jókòó lé àwọn ọmọ ẹ̀. Bàbá, ṣé kí n túbọ̀ sí brain yín lọ́wọ́ woman yẹn? Kò sí kankan nínú wa tí wọ́n rẹ̀ lọ́wọ́. Níbi tó ṣe ayé wa jákujàku dé, tá a bá ń bọ̀, tá a bá ń kiri ọjà bọ̀, tá a bá tà, ikú pa wá. Tá a bá tún wá tà, tá a tún wá pẹ́ dé, ẹ̀sìn ṣe wá. Inú ọjà báyìí ló ti máa já wa sí wòwò. Ìyẹn ìyá àbíbá yẹn o. Ṣó ti yé yín? So àwa bá gbé, àwa mọ̀ gbogbo ìgbà tó tí àwa bá gbé yẹn, ó ti bóyá ó ti lọ bèrè akọ́ṣẹ́jáyé gbin ni, I don't know. Ó máa ló ń gbégbé fọṣọ, ó ti lọ bá ìyá àtẹ̀gbin. Àti gbogbo ìgbà yẹn tí mò ń sọ fún yìí, wọn bí wa dáka lọ síbi tẹ́gbẹ́ ti ṣiṣẹ́. Àfọmọ tó bá fẹ́ kú, kò fún wa ní chance ká ní relationship pẹ̀lẹ́gbọ̀n wa àtìgbà tí wọ́n wá.
Ok, gbogbo èyí tó ṣe ń gbà yẹn, ok, egbin ò sí lọ́nà yẹn mọ́ ń gbà egbin tí òun ò sí ń bẹ̀ mọ́.
Kí mummy wa tó kú, Egbin kọ́ṣẹ́ nọ́ọ̀sì abẹ́lé, so kò kí n fi bẹ́ẹ̀ wálé náà nígbà mi. Ó lè jẹ́ kan lọ́sẹ̀ ló máa wálé nígbà tí mummy wa tó ti fi sẹ́nu iṣẹ́ yẹn. Ṣó ti yé yín? So ọ̀dọ̀ woman yẹn ló máa ń wà. So nígbà tí mummy wa wulẹ̀ wá kú, woman yẹn dẹ̀ like Egbin gan. Tí mummy wa wá kú yẹn, woman yẹn ò wulẹ̀ fẹ́ gbélẹ̀. So ọ̀dọ̀ woman yẹn lè gbín gbé.
Gbogbo àwọn wàhálà máa kiri kò fi egbin ò lárú ẹ̀ kọjá ń tiẹ̀.
Òun ò la anything bẹ́ẹ̀ yẹn kọjá because mummy wa ti fi ṣẹ́ lé ọtí fòun sọ́nà iṣẹ́, ọ̀dọ̀ woman yẹn ló ń gbé. Tó ti yé yín? Èmi àtàwọn àbúrò mi là ń bá ìyá bíbá gbé. Bàbá, di ọ̀la tẹ bá fún mi lóúnjẹ, tí n bá jẹ oúnjẹ tán, mi ò lè jẹun, mi ò lè jẹun méjì bí mo ṣe wà yìí.
Lọ́la.
Torí wọn fi kọ́ mi di ọ̀la. Ìgbà míì wà tí bá jẹun, tí n bá yó, mo máa ń fẹ́ràn tọrọ ni. Nígbà wọn ò fẹ́ràn kọ́ mi. Woman yìí máa ọjọ́ tí a bá ní owó pé a fẹ́ sebẹ̀, tí woman yìí bá ra ẹran, bóyá ẹran yẹn jẹ́ 20 pieces, bàbá, ká tó dá ká tó bo ẹran yẹn tán, níbi bíbọ̀, woman yìí lè jẹ mẹ́fà, níbi dídí, ó lè jẹ mẹ́fà. Àbí kò yẹ yín? Bóyá mẹ́fà tó kù tá a wá fi sebẹ̀, woman yóò kí ń kan ata, ẹran ló máa fi ń jẹ òkèlè. Bóyá ó lè ra máa jẹ ẹgbẹ́ dá ẹ̀, ìwọ náà gbà. Bóyá ẹ̀kan lóṣù 6 a jẹ spaghetti. Orí wa burú sí di spaghetti ńgbà yẹn tí spaghetti wà ní ₦100 àbí ₦70 pẹ̀lú ata gígún àtòróró ṣíṣìn. Ṣó ti yé yín? So she was never a loving mother to us. It comes to a stage tí bá mo máa ń gbowó lọ́wọ́ ọkùnrin, ọjọ́ tí bá gbowó lọ́wọ́ ọkùnrin wá fún, kò ní nà mí. Tó bá fẹ́ nà mí, ó máa ń la orí mi mọ́ òkúta ni. Àwa mọ woman yìí, the kind of person she is, but Egbin ò mọ̀. Àìmọ̀ Egbin ló ṣe jẹ́ kí Egbin gbé sábẹ́. Láti yẹ yín. So bó ṣe jọ wá wà yẹn, gbogbo ìgbà tí bá lọ bẹ̀ ni máa sọ fún Egbin pé woman yìí ò dáa o, má dára dé o, kì í gbọ́. Egbin wa ni àbíamọ dẹ̀ ní kíní kan, woman yìí ò wá abíamọ. Gbà pé púpọ̀ èèyàn tó bá bẹ́ẹ̀ ṣe nítorí ohun tó jẹ́ ni. Tó o bá jẹ́ nǹkan kan, ayé ò ní bẹ́ẹ̀ ṣe. Gbégbé bá bẹ̀rẹ̀ pẹ̀lú woman yìí gbà mí, ó lè bú woman yìí, máa ké, jọ̀ọ́ má bínú. In which mo mọ̀ pé nǹkan wà nínú woman yẹn. Ó ṣẹni tí Egbin lè máa mú fún bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ sunkún yẹn.
Tó fẹ́ ṣe.
Tí ò ní gbá revenge. Fi wá lose guide títí títí títí. Ṣé wàá mọ ohun tó ṣe àwọn méjì àti pa àti Egbin àti àbúrò mọ́mi wa? Ṣe rí ìwé gbogbo ọṣẹ tí Egbin ń ṣe, ọwọ́ ìyá àbíbá ló wà. Ṣé wá rí Bọ́sẹ̀, òun ló máa ń po ọṣẹ, ló máa ń lé orúkọ mọ́. Báwọn èèyàn ṣe máa ń wá business line, ọwọ́ Bọ́sẹ̀ ló wà. Ṣó ti eyín? Àwọn méjì ti wá pàdé àpò pọ̀, wọ́n ti believe pé tẹ́yìn bá lọ ń gún ewé wá, èmi á máa tọṣẹ. Ẹ jẹ́ káwa náà build life wa, because mi ní parọ́ fún yín, kò sí ẹgbẹ́ ọṣẹ gbin oníṣọṣẹ tẹ́ pé bẹ́ẹ̀ gbé ṣe ha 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 sí, àbí bóyá ó ṣẹ̀ṣẹ̀ gbé, ó ṣẹ̀ṣẹ̀ ṣàdúrà, ó kọ Jésù, ó kọ Jésù, ẹ understand?
Àgbọ́yé.
So ọṣẹ ò kì í ṣe, wọ́n ti ní tó bá ti gbó ewé, tó ti ṣe kínní, ìyá àbíbá mọ everything bó ṣe máa go about it. Tó bá dẹ̀ ti ṣe tán, máa ti ṣe sínú ke kó bọ́sẹ̀ kọ́ dà sí orí ọṣẹ, kó mix ẹ̀ pọ̀ mọ́ ọṣẹ ni. So they have all the key to our business. That's the reason. Nígbà tó dẹ̀ ń ṣe kínní yẹn, mò ń sọ fún pé these people will kill you, they will kill you. Kò gbọ́ pé ìwọ náà ló máa sọ pé ibi tí lékèlèké ti ń fọṣọ, kó má fi hàn àparò, òun náà má bàa padà dá láṣọ pípọ́n bọ̀. Gbogbo tó sọ, ó kàn sọ lẹ́nu ni, kò fi ṣe ṣe. You don't understand? So nísìnyí, nígbà tẹ́gbin wá kú, bó ṣe believe pé àwọn àbúrò Ẹ̀gbin wọn sún mégbin, òun ní òun wà 70%, àwọn àbúrò Ẹ̀gbin bóyá 30%. So 70 over 30, failure ni. So ó ṣú ọ̀fun ni mo ṣe sọ pé kò ṣe nílé ayé yìí. Tó bá ti pa mí, ó ti jẹ. Tí ò bá ti pa mí, kò ní jókòó lórí property Ẹ̀gbin kankan. Ṣé wá rí lọ́ọ̀yà tẹ́gbin wá gbà? Bẹ́ẹ̀ yìí tí mi ò mọ̀, ó ti manipulate lọ́ọ̀yà yẹn débi pé, as in, even manager gan sọ pé òun ò mọbi tí lọ́ọ̀yà ti ṣẹ̀ wá, ní pé because lọ́ọ̀yà tóun mọ̀ pẹ̀lú Egbin tẹ́lẹ̀, tó jẹ́ pé ó ń bá wọn á dùn oríṣiríṣi, ní pé kò ń ṣe òun lọ sọ pé ó ń bọ̀, pé lọ́ọ̀yà ilé ìtọ́sọ yìí sìn, òun ò mọ ibi tó ti ṣẹ̀ wá.
Ọlọ́gbọ́n mi wọlé.
Ẹ tẹ̀tọ̀ mi ò, èmi ò believe pé Egbin ọ̀tí tí lọ́ọ̀yà yẹn bá lè play voice record Egbin fún mi pé Egbin ló sọ̀rọ̀ báyìí o, tí ò bá ti sí anything like that, tó bá ṣe written note ni, mi ì ní gbà. Sọ̀rọ̀ mi yé yín? So lọ́ọ̀yà yẹn sìn, ó ti down the 2 of June. June tá a wọ̀ yìí sí, a ti wà ní 25th àbí 24 lẹ́ni ní sí àti ìrìn lọ́ọ̀yà yẹn láti gbà tẹ́gbin ti kú. Ó ń bọ̀, ó ń bọ̀ ló gbé wá sí.
Ṣó fẹ́ ka will ni àbí kí ló fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni, ó fẹ́ wá ka will. Wọ́n ló fẹ́ wá ka will ni, pé gbé kọ will lẹ̀ àárín. So kí ló lé lọ́ọ̀yà yẹn sá tí ò wá láti jọjọ́ yìí? Ẹ́ àníjà yìí, ó tún sọ fáwọn èèyàn sẹ́ẹ̀ pé oògùn ni mo fi ń báwọn èèyàn sọ̀rọ̀. Ó ní gbogbo ibi tó ń dé pé ó ń rọ́wọ́ tèmi nínú ikú Egbin. Mo wá sọ fún, mo ní lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ ìyá ẹ, ẹ máa dojú kú kọra yín o. Ó dẹ̀ ṣe máa rí nìyẹn o, torí àwọn ọmọ ìyá ẹ á pa òun bá pa àwọn ọmọ ìyá ẹ, because Bíbélì ní pé ohun téèyàn bá fẹ́ ni kó fẹnu ẹ̀ béèrè. Ó ti fẹnu ẹ̀ béèrè fún kú Bọ́sẹ̀, máa ó máa pọ̀ ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀ máa pa á.
Ẹ mọ tó fẹ́ kẹ́ ṣe fún mi. Ṣé mo lè rí nọ́mbà ẹ̀ náà, nọ́mbà pé mo lè rí?
Ah, why not? Máa send ẹ̀ sí yìí.
Inú mi á dùn. Ìyá àbí báyìí náà ṣe wà bí?
Nọ́mbà ẹ̀ wà.
Inú mi dùn gan. Nǹkan á bí pé pẹ̀lú ògo Ọlọ́run, òjò ẹ ti ń pọ̀. Ọlọ́run á bá gbọ́ gbọ́ ẹ̀sẹ̀ sọ.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lọ́gbọ́n, ó kọ́ni lóye, ẹ máa wò ó,
Ó yá, ẹ.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má bínú. Òun lẹ ti gbọ́ yìí o. Ẹ rí pé ó lẹ́tìkẹ́. Ẹ jẹ́ kí wá fi àfikún ti tèmi sí i. Àkọ́kọ́ náà, woman yìí sọ̀rọ̀ nípa ọkọ Egbin Ọ̀run. Wọ́n ní ọkọ Egbin Ọ̀run ò lè sọ wípé àwọn ò mọ orí èèyàn tí PA àti ìyá àbíbá jẹ́, ìyẹn àbúrò ìyá wọn, wípé wọ́n pẹ̀lú ẹni tí kò jẹ́ kégbin ọ̀run gbélé ọkọ. Mo ti gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ yẹn lórí social media nígbà tí wọ́n lọ interview ọkọ Egbin Ọ̀run. Ọkọ Egbin Ọ̀run ni wọ́n ní wọ́n pé òun ló dàárín òun àtìyàwó òun rú, àwọn dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Ẹ̀yin tẹ́ bá yẹ pé lè lẹ ṣìwò, tẹ́ bá ti wo the first one, ẹ lọ wò ó. Mo kọ topic ẹ̀ wípé àṣírí ikú tó pa Egbin Ọ̀run, nípa ìgò tí wọ́n lọ sínú ẹ̀bà fún jẹ. Topic ẹ̀ nìyẹn, lọ wò ó, ẹ lè understand. Máa yẹn wọ́n ṣàlàyé nínú àwọn interview yẹn wípé òun nífẹ̀ẹ́ ìyàwó òun gidi, ìyàwó òun dẹ̀ nífẹ̀ẹ́ òun. Òun làwọn méjèèjì ò ṣe marry látìgbà tó ti fira wọn sílẹ̀ láti 9 years. This same thing náà ni àbúrò Egbin Ọ̀run sọ, pẹ̀lú bó ṣe jẹ́ pé àbúrò Egbin Ọ̀run àti ọkọ Egbin Ọ̀run, wọn ò gree, wọn ò rẹ́, wọ́n sì ọ̀rọ̀ wọn sì papọ̀, ọ̀rọ̀ wọn papọ̀ tó jẹ́ ẹyọ kan. Ká ní nǹkan táwọn méjèèjì gree tí wọ́n rẹ́ ni, à ní bí àwọn jọ dì pàpá ni. Tí n bá sọ àwọn wọ́n ní wọ́n pé tí mo ti gbọ́ lórí ọ̀rọ̀ àbúrò Egbin Ọ̀run yìí gan àtọkọ Egbin Ọ̀run, àwọn ayé níkà, wọ́n mọ bó ṣe ń báyàn láyọ̀ jẹ́, wọ́n mọ bó ṣe ń sọlé ọlá dahoro. Òun ló fi jẹ́ wípé Bible ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. That is why tí mi ò ṣe tètè dá sọ́rọ̀ yìí, tí mi ò ṣe gbé ẹnu mi sí láti ilẹ̀. Woman yìí tún wá sọ̀rọ̀, ẹ ṣèyẹn lé ní kẹ́dìyẹn mú. Woman yìí tún wá sọ̀rọ̀ wípé wọ́n lọ sí church, PA ti church pa. Ẹjọ́ torí tọlọ́run, nígbà tí Ọlọ́run ti ṣe tí àbúrò Egbin Ọ̀run kan ti jẹ́ wòlíì, tó jẹ́ pé fún ara ìmísí Egbin Ọ̀run ló bà lé wípé ìwọ gangan ni kò handle church. Ẹjọ́, kí ni ti family títí PA ti jẹ́ tí ò fẹ́ káàbúrò Egbin Ọ̀run handle church? Lẹ́yìn tí PA ti lé gbogbo àwọn wòlíì tó ń bá Egbin Ọ̀run ṣiṣẹ́ nígbà tẹ́gbin Ọ̀run wà láyé, PA ti lé gbogbo wọn dànù o. Ó tún wá ń lé gbogbo àwọn ẹbí ẹ̀, àwọn ọmọ yẹ́ ọmọ bàbá ẹ̀ tí kì í ṣe ọba kan, ó wá ti church pa pé wọ́n gbọ́dọ̀ ṣe service níbẹ̀. Ẹ jọ, kí ni ti PA ti jẹ́? PA fogún ológun sílẹ̀, wọ́n tún wá fagídí já ilẹ̀kùn, wọ́n ṣe service. Ó ti gbé generator lọ. Ẹ bá mi bi PA pé generator tó gbé, ṣóun ló ní ní? Ṣé Egbin Ọ̀run yá owó lọ́wọ́ ẹ̀ fi ra generator church tí ọmọbìnrin fi gbé? Ṣe rí pé imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí? Wọ́n ní ẹni tó ṣe ẹ̀yìn kò dàbí ẹni tó ṣojú. Ẹni tó ṣẹ̀yìn òun ló ṣe èèyàn, kì í ṣe ẹni tó ṣe ojú. Ìwọ ṣe ojú, ò ṣẹ̀yìn, ò ń ba ẹ̀yìn jẹ́. Ó gbé generator tẹ́ni ẹlẹ́ni rà tí wọ́n fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ ní church ẹ̀, ó gbé lọ. Ó tún wá tilẹ̀kùn church, ó tún wá fagídí ṣí ilẹ̀kùn church yẹn, wọ́n ṣe service ńbẹ̀. Ó dẹ̀ tún control àwọn èèyàn pé owó tó ń dá nínú service tẹ́ ẹ̀ ṣe lọ́wọ́ yẹn kọ́ máa kó bọ̀. Wọ́n dẹ̀ palẹ̀ mọ́ gbogbo owó kan tó parí service, wọ́n dẹ̀ kó lọ fún PA. Ẹjọ́, torí Ọlọ́run, ṣe rí pé PA yìí, ọ̀rọ̀ ẹ̀ gba kí gbogbo Nàìjíríà bá wa dá sí i, ọ̀rọ̀ ẹ̀ gba kí gbogbo ayé báyọ̀ dá sí i. Tó bá sọ wípé nígbà tí ojú pọ́n igún Egbin Ọ̀run, àwòdì ẹ̀ bàrà and so, ṣé o ò jèrè lára Egbin Ọ̀run ni? Kí ló dé tó fohun gbogbo tó kù lẹ̀ kó tiẹ̀ wò kí ìwárìrì ìbànújẹ́ ọkàn wípé ọmọ kékeré lè gbin ọ̀run tó fi jáde láyé, kí ìwárìrì ọkàn yẹn wà fún ẹ kó fi yáfì? Ó ti jèrè lára Egbin Ọ̀run, ó ti ní access sí gbogbo business ẹ̀, ó mọ bó ṣe produce ọjà ẹ̀, ìwọ ló ń tajà, ó ti jogún spiritual shop, ó jogún ilé, ó tún fẹ́ jogún church. Kí ló dé? PA, Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá wa tún gba ilé yẹ̀ wò ó. Ṣé bá gbogbo ọmọ Nàìjíríà ṣe máa lajú sílẹ̀ ní kí wọ́n dẹ̀ ṣe báyìí ṣe gbogbo nǹkan tí Egbin Ọ̀run fi sílẹ̀? Píyè tó ń ṣe lè fún àwọn ọmọ ìyá Egbin Ọ̀run, ṣé tó bá pẹ́ tó bá yá, kò ní máa fi ọwọ́ gbá àwọn ọmọ Egbin Ọ̀run lórí wípé ẹ wá bí, èmi kọ́ ni mo pàyà yín o, èmi kọ́ ni mo rán ìyá yín lọ sọ́ọ̀hún o, kò sí nǹkan tó kàn mí kan láìfù yín o. O ti kó gbogbo aṣọ Egbin Ọ̀run, o ti kó gbogbo gold wa àti yábíbá, ẹ ti palẹ̀ mọ́ gbogbo jewelries ọmọbìnrin yìí. Ẹ ti ẹ̀ jẹ́ kó pé 3 months, ẹ jẹ́ kó pé 41 days, ẹ jẹ́ kó pé 6 months. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin woman rights activists, ẹ jẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí. Ṣé bó ṣe yẹ kó rí nì? Nígbà tí Egbin Ọ̀run ti lábúrò tó ń ṣiṣẹ́ ìránṣẹ́, wáì tí ẹ̀yàn dẹ̀ sí church ẹ̀gbọ́n ẹ̀? Ọmọ yẹ, ọmọ bàbá ẹ̀ ni, kì í ṣe aráàta. Ó sì sàn ju kẹ́ lọ pé aráàta wá lọ, káràta wá dé orí gbogbo ọmọ ìjọ sínú agolo, kó wá gbẹ́sẹ̀ lé church yẹn. Ẹni yóò dẹ̀ fagídí sọ pé òun fẹ́ ṣiṣẹ́ yìí. Olúwa ló sọ ọ́. Ṣé ti rí pa yéle múníkà kò jẹ́ agbóòrò àṣebí? Kọ́lọ́ má jẹ́ amúlétí ikú tó máa pa wá, kọ́lọ́ má jẹ́ ká fi ikú ṣe àgbẹ́kẹ̀lé. Egbin Ọ̀run wáyé, ó bọ́ sọ́wọ́ àwọn ìka ènìyàn, wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n tún ní pé kí ohun tó fi sílẹ̀ kó tún fòkó níṣó. Ẹ rí pé ìkà làwọn eléyìí, ẹni bí èèyàn làwọn eléyìí. Apá kejì rí o. Ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, ẹ̀yin tẹ́lẹ̀ bá wa dá sí i, ẹ̀yin abiyamọ tí ẹ̀ kì í ṣe abiagba, ẹ bá wa pín ètò yìí kó dọ́dọ̀ àwọn tó máa tètè bá wọn dá sí kó tó pẹ́, kí wọ́n máa tó jẹ gbogbo ogún Egbin Ọ̀run tán, kí wọ́n máa rin àwọn ọmọ Egbin Ọ̀run sí wòwò. Ẹ wá tún wá wo àbúrò ìyá. Irú àwọn ìṣẹ̀dá wo leléyìí? Kábíyèsí Elédùmarè, ẹ wo bó ṣe jogún ìyá Egbin Ọ̀run. Egbin Ọ̀run tó jẹ́ ọmọ àǹtí ẹ tó yẹ kó bẹ lọ́n kó ṣáájú ẹ̀ kú. Egbin Ọ̀run kó dé sẹ́mi ìyá bíbá ló jókòó, ló kó gbogbo gold Egbin Ọ̀run báyìí, ló jókòó sórí dining table, ló sọ wípé Egbin Ọ̀run ti ní kóun lọ ta gbogbo gold. Ẹ jọ, ṣé Egbin Ọ̀run ti sọ fún ẹ pé mo fẹ́ kó yẹ lọ ta gbogbo gold mi? Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Èèyàn lè máa rí ìran pó máa kú, kó má mọ ibi tí ikú yẹn ti wá, tàbí kí a máa sọ fún wípé àsìkò ló tó, o gbọ́dọ̀ gba ikú yẹn kú ni. Bíi Jésù. Jésù mọ̀ pé òun fẹ́ kú, ó mọ ibi tí kú ti ń bọ̀, ó try láti yé dànù. Ọlọ́run rán àwọn màlẹ́kà pé lọ sọ fún pé ò ní choice, ibi tó máa gbà lọ nìyẹn. Òun lọ́wọ́ Egbin Ọ̀run. Ẹ̀yin tẹ́ bá wo wánu program yìí, ẹ rí pàbúrò Egbin Ọ̀run sọ wípé Egbin Ọ̀run máa ń sọ wípé òun máa kú, òun máa kú, òun máa kú. Bóun náà ṣe fẹ́ kọ́ ṣe sàárè òun rèé. Fúnra rẹ̀ gan ló ti sọ ₦10 million lẹ̀ tó máa fi ṣe sàárè ẹ̀. Àwọn kan wá sọ wípé kì í ṣe èèyàn ló pa, èèyàn ló pa. Ẹ jẹ́ kí n fún yín l'example àwọn ìrírí tèmi ti rírí. Ẹ bá mi ṣí ètò yìí. Ó ní olùṣọ́ àgùntàn kan, mo ti sọ̀rọ̀ yẹn darí lẹ́nìí. Ìyàwó ẹ̀ lọ sí ọ̀dọ̀ babaláwo láti lọ gba oògùn ìfẹ́. Olùṣọ́ àgùntàn Celestial Church ni o, láti lọ gba oògùn ìfẹ́, wípé daddy ò ráyè tòun, gbogbo wákàtí ọjọ́ ayé ẹ̀ church church ni. Àṣé babaláwo fẹ́ máa gbọ́ṣẹ́ ìyàwó olùṣọ́ àgùntàn. Babaláwo fún ní poison. Ìyá délé, ìyá ro ẹ̀fọ́ àti sẹ̀mó, ó dẹ̀ fi poison yẹn sí with the hope pógùn fẹ́ lọ gbé lòun lọ́wọ́. Ó dẹ̀ set table, ó gbé fọ́kọ ẹ̀ ní church. Bàbá dẹ̀ wo oúnjẹ yẹn bá, ó dẹ̀ gbàdúrà sí i, ó dẹ̀ ọ́ pé gbogbo àwọn ọmọ ìjọ tó wà ní church premises, àyíká church Sẹ̀lẹ́ kì í dá. Ó pe gbogbo àwọn tó wà nílé ààbò, ní kí gbogbo wọn máa bọ̀. Ó dẹ̀ ṣe prayer fún wọn. Ó dẹ̀ ní àsìkò ti tó, ìránṣẹ́ ìfẹ́ padà síbi tó ti wá. Àwọn ọmọ ìjọ wọn ń bí lérè pé, "Daddy, ìránṣẹ́ fẹ́ padà bí báwo ṣe fẹ́ gorí òkè ni?" Ó ní àsìkò ti tó, òun máa kú. Ó ní kó wo oúnjẹ tó wà níwájú òun yìí, wọ́n ti fi poison sí. Ìyàwó òun ló fi poison sí. Ọ̀dọ̀ babaláwo ló ti gbà. Ó dẹ̀ ṣàlàyé everything. Ó lóun ti rí. Ó ní kò wù òun láti jẹ́. Ó ní ṣùgbọ́n lóun sọ pé kóun jẹ́, àsìkò òun ti tó. Àwọn ọmọ ìjọ bú sẹ́kún, "Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀, Níwájú yẹn, wọ́n fẹ́ gbóúnjẹ, ó ní wọn gbọ́dọ̀ gbé kó fi sílẹ̀. Wọ́n fẹ́ lọ pè ìyàwó wá lẹ́nu ilé, ó ní kó má lọ pè, kó fi sílẹ̀, pé ṣùgbọ́n kó di ọ̀rọ̀ náà mú, òun máa jẹ oúnjẹ. Ìránṣẹ́ yà sí ìdágbére fáyé. Ó dẹ̀ tọwọ́ bọ̀, ó dẹ̀ bu òkè, ló dẹ̀ fi kú ọbẹ̀ fún, ó dẹ̀ jẹ. Gbogbo àwọn ọmọdé ṣiṣẹ́ à daddy, à daddy, ibi tó sì ti ṣe ha ha daddy báyìí, daddy dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Ìgbà tí daddy bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀, lọ pé mummy, pé mummy, ẹ ti fún daddy ní poison jẹ. Ló ní poison kẹ̀? Òun ò fi poison. Daddy ní poison lẹ fi sínú oúnjẹ yìí. Ah, ológun fẹ́ lòun lọ gbà lọ́dọ̀ babalágbẹ́jà. Ìyàwó jẹ́wọ́, tension mu, òun náà jẹ́wọ́ lójijì lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ká pé à oògùn fẹ́ ni babaláwo lágbájá ló fún òun, oògùn fẹ́ lòun lọ gbà. Tí bàbá ti sọ fún àwọn ọmọ ọjọ́ wípé oògùn fẹ́ ló wà lọ, ṣùgbọ́n poison lọ gbélé lọ́wọ́, òun dẹ̀ máa jẹ́. Bí bàbá yẹn ṣe lọ nìyẹn, bí bàbá yẹn ṣe lọ nìyẹn. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa fi wọn àwọn ẹni, àwọn tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí. Wọ́n mọ̀ pé àwọn máa kú, ṣùgbọ́n wọ́n mọ ibi tí kú yẹn ti wá, tó máa ti wá. Wọ́n á try àti ré dànù, kò ní ṣeré nítorí a ti kọ́. Tí wọ́n bá mú àwọn kan dáadáa, wọ́n mọ̀ nípa ikú Egbin Ọ̀run. Ẹ gbọ́ ohun tí àbúrò ẹ̀ sọ nínú part one program yìí. Ó ní Bọ́sẹ̀ àti ìyá bíbá tó jàbúrò ya wọn, ó ní kó gbé omi ayílála sílẹ̀ kọ́ọ̀ méjèèjì fi búra wípé wọn mọ̀ nípa pé Egbin Ọ̀run. Ó ní ó tì, ó ní wọ́n mọ̀ nípa ẹ̀. Ó ní gbogbo bó ṣe ń fún un fi èérún ìgò tó fi wo ẹ̀bà, fi ro sẹ̀mú fẹ́ gbé ọ̀run jẹ, ìyẹn ti já gbogbo ìfun. Wọ́n wá operate ẹ̀, operate ẹ̀, operate. Àwọn náà lọ tún gbé lọ ṣe operation. Wọ́n gbé lọ ṣe operation títí the last one, wọ́n ní wọn gbọ́dọ̀ fún lómi mu fún 6 hours, pé tó bá béèrè omi kọ́ máa fún. Pa fún lómi, kò pé one hour, kò pé one hour, pa fún lómi mu. Pa náà ló fẹnu ara ẹ̀ sọ. Ẹ̀yin mọ̀ bóyá Egbin Ọ̀run fẹ́ kàṣírí ẹ̀ tú, bóyá òkú Egbin Ọ̀run gan ló tọwọ́ bọ̀ nínú ló fi sọ̀rọ̀ yẹn síta, because wọ́n ní bẹ̀rù ló fi sọ pé à òun lòun fún mummy lómi mu. Ẹ dókítà ní 6 hours, àmọ́ mummy béèrè omi, lòun fi fún wọn lómi mu, lọ́ fi dákẹ́. Kẹ́ máa wo ayé lóde. Kí ló dé? Nítorí owó, nítorí ọlà, ẹ ti gbàgbé wípé gbogbo ogún ológun tẹ ranjú mọ́, tẹ torí ẹ̀ ń ṣiṣẹ́ ibi, ọjọ́ kan èyí náà máa kú, ẹ máa fi sílẹ̀. Ẹ máa kú níjọ́ kan, ẹ máa fi gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀. Tẹ bá wá kú, tẹ bá fi sílẹ̀, tẹ bá lọ tán, báwo lẹ ṣe fẹ́ ṣayé yín? Bó lẹ fẹ́ fojú sí? Gbogbo ẹ̀yin ṣèkàṣèkà, gbogbo ẹ̀yin ìka ènìyàn, gbogbo ẹ̀yin ẹni bí tí ń gbé inú ayé, báwo lẹ ṣe fẹ́ ṣe ayé yín? Bó lẹ fẹ́ fojú sí? Òun ló ṣe ní ká gbáyé ṣe rere, ká gbáyé ṣe dáadáa. Ìwà rere ló pé, ìwà ìkà ò pé, ìwà ìkà ò pé. Ẹ má joyà gbójúlógún tó fi rẹ̀ fún ṣìta. Ẹ lè kó ogún lọ sọ́run. Tí owó bá jíyàn ni, Egbin Ọ̀run á jì. Ọlọ́run bless Egbin Ọ̀run. Ẹ mọyì dúkìá tó ní ni, àìmọye dúkìá mi gan tó yẹ pé píyà àtìyá bíbá ló mọ̀ pa ẹ̀, àwọn ọmọ yẹn ò mọ̀ pa ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, ẹ bá wa wá solution kíyà má jà àwọn ọmọ Egbin Ọ̀run. Ẹ bá wa ké sálára, ẹ bá wa ké sájèrò, ẹ bá wa ké sí àwọn ènìyàn tí wọ́n lè kọ ìyà fún àwọn ọmọ yẹn, kọ́ máa bá yé àwọn ọmọ yẹn jẹ́, kọ́ máa sọ wọ́n di rádaràda. Ẹ bá wa pín sọ́dọ̀ àwọn tí story yìí máa touch, tí wọ́n máa dìde fún justice fún Egbin Ọ̀run àti fún àwọn ọmọ tó fi ilẹ̀ sáyé, kíyà má bàa jà àwọn ọmọ yẹn, kọ́ má bàa dẹ̀mí àwọn ọmọ yẹn légbodò bó ṣe dẹ̀mí ìyá wọn légbodò. Ẹ bá wa pín. Ojú òní tìyìn à níri jù bẹ́ẹ̀ lọ. A ṣì ń bọ̀ wá ṣe live show tá a máa ṣe calling show, because gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo comment tó wà níbi one tí mo ṣe níbi àṣírí ikú tó pa Egbin Ọ̀run, in fact, àwọn comment yẹn ní agbára. Mo dẹ̀ máa work on it because àwọn èèyàn bẹ̀ mí pé kí n jọ, kí n má dákẹ́ báyìí, kí n continue this program láti call for justice, láti lè wá bí àwọn ọmọ yẹn bí nǹkan kò ṣe ní ṣe wọ́n. And I will try my little best. Mi ò lè ṣe jù báyìí lọ. Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ máa bá mi ṣe iṣẹ́ yẹn láti pàṣẹ pé tẹ́ bá ṣe ń ṣe ẹ̀yin àwọn tẹ́ bá mọ̀, tẹ́ ní connection wọn tó jẹ́ èèyàn ńláńlá, ẹ bá wa hashtag wọn, ẹ bá wa share fún wọn kí wọ́n lè bá wa dìde. Mí ní kọ́ wá mi wá sí Canada, ṣùgbọ́n kọ́ gbé ìgbésẹ̀ bí táwọn ọmọ Ẹgbẹ́ Ọ̀run bá wà, kí ló ń ṣẹlẹ̀ nílé Ẹgbẹ́ Ọ̀run, kí wọ́n wá bọ́ ṣe máa get ẹ̀. Sango ní ilé ẹ̀ wà, ní church ẹ̀ wà, kí wọ́n bá wa lọ wá bọ́ ṣe máa bá wa protect àwọn ọmọ yẹn, kí nǹkan kan má ṣe wọ́n, kọ́ má pa wọ́n dànù nítorí ogún. Àbẹ́ni tó ti ń jí generator, tó ń jí gbogbo lọ́fíńdà orí pẹpẹ, kó tó kó gbogbo lọ́fíńdà orí pẹpẹ lé ìjọsìn.
Kí ni ò ní dánwò? Kí ni ò ní dá lára? Àfikọ́ lọ ń ṣàánú wà níbi jù bẹ́ẹ̀ lọ. Yes, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, tẹ́ bá gbọ́ kí làṣírí ẹwà Lady K, iléeṣẹ́ Danari Skin Care làṣírí ẹwà mi o. Oyíndàmọ́lá sọ mí doge o. Oyíndàmọ́lá sọ mí dòyìnbó, sọ mí di fine girl, ó sọ mí di sexy baby, ọmọ ilẹ̀ tí ó bàjẹ́. Òun rèé o, àṣírí ẹwà yẹn nìyí o, láti iléeṣẹ́ Danari Skin Care. This is my face soap, this is my face cream. Ń sìn, mo ti lo tibẹ̀ yẹn tán, mo ti lo eléyìí tán, so I'm going to switch on this. Mo ti ń sọ pé tẹ́lẹ̀ bá ti tán, this is the one I will be using. So tí bá ti ń lo eléyìí sìn, this is the one tí mo ti ń lò láti bí 2 years. So mo padà sórí face cream mi, mo padà sí òun máa ma fi maintain pupa mi yìí lọ. Kò ní lè fade, kò ní ní skánskán, kò ní bàjẹ́. Àṣírí yẹn lélẹ̀. Ọṣẹ ni, cleanser ni, body cream, body soap. Ọkùnrin lò, obìnrin lò. Gbogbo ẹ̀yin daddy, mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi tún skin yín ṣe. Ẹ̀ ní dààmú, àwọ̀ yóò ní ṣá, àwọ̀ yóò ní ṣí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ dùn òyìnbó, tẹ́ fẹ́ pupa ju Lady K lọ, oil nìyí. You will be using it in the night. Alẹ́ lẹ́ máa máa lò oil yẹn. Ó gbá ski gidi. Tẹ́ bá gbọ́ pé ó ṣàpápá, ó mú yes. Tẹ́ bá gbọ́ flying jet, òun ni oil tẹ́ ń wò tí mo ra fi hàn yín. Èmi ò lò ó, but mo lò lẹ́ẹ̀mejì, mo fi gbọ́ṣẹ́ wò, mo rí bó ṣe rí, I stop it. Mi ì fẹ́ pupa jù báyìí lọ, mo fẹ́ maintain skin mi. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin daddy mi, ẹ má gba jẹ̀díjẹ̀dí láàyè. Ẹ̀yin mummy, ẹ má gba jẹ̀dí láàyè. Ẹ má jẹ́ kí jẹ̀dí kó jẹ́ kẹ́yìn yín gan, kẹ́ má lè yí bí sí àárín, kẹ́ má lè twist waist, kẹ́ má lè gbé pàdé wọn. Jẹ̀dí ò máa kọ̀wé o, jẹ̀dí ò mọ òyìnbó o, jẹ̀dí ò mọ èèyàn kan ni wọn kì í bá ṣe rí ọwọ́ o. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ treat jẹ̀dí, gbogbo ẹ̀yin tí jẹ̀dí tó bá ti yọ self contained duplex tó ti yọ sí yín ní body, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago. WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ ọ́ kẹ́ type, kẹ́ text mi product tẹ́ bá fẹ́ ń bẹ̀, phone number wọn, I will send it to you immediately. They have a very good product. Gbogbo ẹ̀yin mummy tẹ́ rí pé daddy ti dàgbà, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti wọ 70, ẹ má jẹ́ kó fọ̀bẹ yìí jẹ́ yín ní iṣu. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti wọ 70, tẹ́ ti wọ 80, ẹ wo, ẹ sì lè ṣe bí under 40 tí ẹ bá lo àgúnmu manpower iléeṣẹ́ TL Natural Herbal. Ó máa yà yín lẹ́nu pé èé, ṣémi ni mo gbé body báyìí? Ṣémi ni kọ́ ọmọkùnrin mi gbé rí báyìí? Ó máa yà yín lẹ́nu. Mo fi ọwọ́ ìsọ̀yà fún yín, ó confirm ni. Kò tí má sọ fún yín pé nǹkan confirm, ẹ trust me, ó confirm, ó mú yes. So gbogbo ẹ̀yin daddy, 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 daddy tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí sórí aago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀ tó ń tà wàràwàrà. Mi ò fẹ́ kí program yìí gùn jù. So bó ṣe jẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, a ṣì wà lórí case Ẹ̀gbin Ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ follow page mi, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, kẹ́dẹ̀ fún wa ní top up. Ẹ tan all notification bell so that tá a bá ti wá sí live, ẹ lè mọ̀ pa ti wà live, ẹ lè gba notification. Kò ní jẹ́ gbà tá a bá ṣe short video, tá a bá release ẹ̀ nìkan lè máa gba notification. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run láburú, lágbára Ọlọ́run, aburú ò ní ṣẹlẹ̀ sílé títí yín náà. Ìdààmú òdẹ̀ ní dé bá yín, wàhálà ò ní dé bá yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,